Nàìjíríà, update tuntun míì tún rèé. Voice note Wunmi kan ló ti lu fóró bóde yìí o. Hey, kí ló wà nínú voice note yìí? Àṣé gbogbo nǹkan tó sodo tó ṣókùnkùn sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ìhàhín ilẹ̀ ti gbọ́. Ẹ jẹ́ ń gbé fọ́nrán ọ̀hún wọlé kẹ́ ẹ lè bá a mọ̀ pé ayé ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ láyé nígun. Ayé ọ̀hún ó pé gba. Ọ̀dà ẹni wọ́n ní ẹni agbójú okùn lé kọ̀mọ̀ jẹ́ ní àgbà. Kí ni tó ṣẹlẹ̀ nínú fọ́nrán eléyìí tí mo tún mú wá fún yín? Ẹnì sọ níbẹ̀, ìkànnì Aroye TV náà lélẹ́yìí. Ẹ subscribe, ẹ like, ẹ share rẹ̀, ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa comment bó ti yọ lọ. Ẹ ṣeun ṣeun o.
Ó sọ fún yín ni pé ó ní tó bá súnmọ́ òun tẹ̀ pé Sòmó kàn sọ fún yín tó kùn tó brief ẹ̀ kó sọ pé tó bá súnmọ́ òun wípé Wunmi àti Mohbad ló ń jà, òun wá fẹ́ dá sí pé kán má jà mọ́. Wunmi wá lo gbólóhùn mọ́bẹ dání pé tó bá súnmọ́ mi, òun máa gún òun bọ̀. Kì í ṣe pé gígún lásán ni Wunmi dárúkọ. Wunmi ní tó o bá súnmọ́ mi, màá gún ẹ níbi tó o ti lè yé láéláé, màá gún ẹ níbi tó o ti ní survive, màá gún ẹ ẹni kó jáde kó challenge mi tí bá sọ tó wà ní fídíò yẹn, màá gún ẹ níbi tó o ti ní survive.
Irú olórí burúkú ọmọ wo leléyìí?
Ó wá ń pe àwọn èdè lé àwọn èdè burúkú burúkú, àwọn ọ̀rọ̀ bíi ending of career, bí àwọn ọ̀rọ̀ tí ò da, pẹ̀lú ìbínú tó ju ẹ̀ ń kọ́ lálálá, pẹ̀lú locking of Mohbad gbígbó báyìí. Ìkan wà tó fìdí ẹ̀ fọ́ tọ́lẹ̀ tó yẹ pé ṣé rí àwọn ọ̀rọ̀ tó ń sọ nínú ẹ̀ lásán ó ti mú kó o kọ́bẹ lásán dání gan tí wọ́n sì rí pé Mohbad ò mú nǹkan kan dání. Ẹni tó pe Zomo ò mú un padà ní òun nìkan ló mú irinṣẹ́ dání. Tó bá wá ní tó ṣẹlẹ̀ ní recent yìí tó ṣẹlẹ̀ ní ẹ̀tọ́ náà bá pa lára Mohbad, wọ́n á fìyẹn jọ́ọ̀jì ẹ̀, ó máa go down pẹ̀lú the past yẹn. Ó ti wà violent, ó ti wà violent láti pẹ́tipẹ́. Ìyẹn mi pé recent yìí tíjà ìwọ every time tíjà bá ti ṣẹlẹ̀ ló máa ń lọ mọ́bẹ, ló máa ń lọ yọ̀bẹ, ló máa ń lọ yọ̀bẹ. Kán dẹ̀ ra àwọn fídíò tó pé àwọn ọ̀bẹ wà nínú ẹ̀ tó mú dání tàbí kó mú gò dání, kó mú nǹkan dání tó sábà fi ṣèyàn léṣe sá. Ẹ wá ní ẹ gbọ́n tẹ́gbẹ́ wí ni ó ní Wunmi yáwọ́. Kí ni ìtumọ̀ Wunmi yáwọ́? Ẹ sì mọ̀ pé Wunmi yáwọ́. Ẹ wo orúbi tó ti mọ́bẹ dání yẹn tó lòun máa gún ọmọ lọ́mọ lọ́rùn, òun máa gún ní ọrùn níbi tí ò ti níyè, òun máa gún níbi tí ò ti níyè. Ibo lèyàn ti lè gúnyàn tẹ́ni yóò ti níyè nínú ayé?
Ọmọ ọ̀tá.
Ìsídà kó o gún ní iṣan ní kó o gún ní orí iṣan ní ọrùn, kó o gún sí yàrá ní màá gún ẹ níbi tó ò ti nílé yè láyéláyé, ìsídà ọrùn tàbí kó o gún ní orí ọkàn níbi àyà báyìí, tàbí níbi kíndìnrín, níbi ẹ̀gbẹ́, kó o gún ẹni yẹn níbi ẹ̀gbẹ́, níbi kidney side yẹn gbà, tàbí kó o gún ní àyà níbi ọkàn gbàmọ̀, tàbí kó o gún ẹni yẹn ní ọrùn. Ọ̀nà tí ò ti lè yé nù. Kí ni kéèyàn máa sọ gbólóhùn pé màá gún ẹ níbi tó ò ti ní yè, màá gún ẹ níbi tó ò ti ní survive ẹ? Gbólóhùn burúkú burúkú tó lè ba yí ẹ̀ jẹ́ ni tó máa fi nail ẹ̀ mọ́ ti 3 centi. Ohun tí wọ́n ṣe delete 3 seconds video yín nù, tó fi delete full video nù. Ọ̀rọ̀ tó wà nù ẹnu tó fẹ́ kẹ́ ẹ gbọ́, ọ̀rọ̀ tó ń bẹ́ ń bẹ́ tí wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ nù, wọ́n fi delete ẹ̀. Mo fi ní ẹ dìde sí i, kì í kàn ṣe pé kẹ́ máa dáwó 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 dáwó. Ẹ list sẹ́ni tẹ́ ń dáwó fún. Ó ti sọ fún yín pé ti yọ kúrò dẹ́ni. I need the people, I need àwọn èèyàn láti gbé wọlé. Tí sí tù ò bá lè ṣe, jẹ́ kí public wáyàn kájọ ṣiṣẹ́ padà.
When Mohbad died?
That is exactly what I even want the police to help me to ask them. What is exactly came about? When I enter the house, I see a soak of blood. But I can't be taking my phone to be recording. I don't know exactly what happened to me that night. I saw the cloth. Even the junior sister to Mohbad mother was testified to that, that the soap blood cloth is there.
Okay.
So, those are the areas I even want the police to work on. They did not listen to me. Even some of them has even advised me that wagon is wagon. Let's forget about this.
The police.
Yes. It's a terrible case. I've tried my best to have justice.
Which command is in charge of this case, really?
Even the one that happened recent, when they now said somebody chat Yomi Fabiyi concerning the phone Something and they are demanding for ransom of 3 million naira. I follow up that one that, okay, maybe we can even start for somewhere. But on Sunday, when I speak with the police that is charged, he said, this is a phone issue. We cannot combine it with what came about. This is exactly what they're supposed to have together because we're even...
Was he Fabi that was talking about a lie detector?
Yes, it was. You know, Yomi was the one they discussed with on phone. And he now bring the matter up that person that is demanding for this kind of money before he can present the recording of what happened. So he wanted to use that to combine it with what came over so that the police will take over from there. But when I hear from them that it's a separate issue, I was shocked. It's not supposed to be a separate issue because this is what I've been eager to look for. So they say it's a separate. It's not supposed to be separate. These people are working with him and they say they have the evidence. And they have been given 3 seconds video. According to what I hear from them. So they're supposed to collect the phone and do phone forensic so that the whole secret will be leaked.
And up until now, nothing.
No, until now. They said it's not combined. So I wasn't get myself. By separate this issue, this exactly what happened, that conversation, they separate with what came over. It's working together. They can get the whole story inside that recording. So that's what I'm expecting from the police, that they didn't do anything. So I'm still shouting. I can't relate. I'm still saying this all over the world. They are still shouting that they want to know exactly what came over. So as a father, I can't sit at home. That's why you see me here this morning.
Some person said he was given drugs, you know, to swallow. He was given drugs to forcefully swallow. Some person said he was stabbed. Like you rightly said, you saw blood.
Yes.
And some person said, no, he wasn't. It was somehow.
A lot of rumors. By seeing even the house, according to what I hear from the Yomi Fabiyi and said, there is camera inside. So if they install camera, there is still a lot of things the police can even did to make the secret out. Even the people that installed the camera, they are still alive. They know where this thing is stored into. Those are the areas you don't need to even. Mohbad case was very simple. It's a simple case that they're supposed to detect immediately. But the police are not doing anything concerning that. They just neglect me. Running about one place since over two, going nearly to a year, 2 years now.
Yeah, of course.
Nearly to 2 years. What Lagos State did concerning the body, when they zoom in, they said they do a lot of tests. But I was so, I wasn't getting myself when I hear that the whole Lagos State will be telling a story that they did a test at MMS at America. And when I sent one of my brother to find out, they said there's nothing like that.
So there has not been any autopsy?
Oh God. There's no any test.
But
no, they bring the autopsy and the result out, and they said they cannot ascertain exactly what came about.
Autopsy cannot ascertain what killed Mohbad.
What the man that is coming from the Lagos State representative, that's what he said. He said they cannot ascertain it. On that day, I was crying because one of my friends called me outside country, said even if person die 100 years, if they want to detect it, there is very easy. So I was not happy with what happened in this Mohbad case. By seeing me dressing up, by seeing me put on clothes, some people say, the Papa is moving on. There's nothing like that. I didn't get myself. Even this morning when I woke up, where am I going to? Am I still continuing?
Where do you think this gang up is coming from? And what do you think is their aim or objective?
That is why I'm calling Lagos State Governor Babatunde Sanwo-Olu To have sympathy on me and the president, Bola Tinubu. I wasn't get myself. Is it until when I die?
You know,
because it mean something is bothering me. I want to know exactly what came over.
Because you see, in this 21st century, if you want to find out anything, is very easy.
That's what I'm saying.
It's at the tap of a finger, you will find out.
That is it. That's it.
All right. If it will be in the United States of America or anywhere outside Nigeria, you will discover this thing. But now that all of this is going this way, of course, there is a foul play. But where that is coming from, we don't know. But then I want to point out something.
Okay.
Initially, we heard the name of Naira Marley in this affair. We heard the name of what's this guy name?
Sam Larry.
Sam Larry.
Yeah.
We also heard what's this? There's this one more person who was kind of popular in it. I've forgotten this name. Now we heard these names, but currently, then it was on the front burner. These names, Nigerians were, you know, blacklisting these guys and everything. But currently now, it has gone solo. It's like nobody is hearing the names of these guys again. Like they are free, they are okay, they're going about their normal duties. Like the law is not taking its course. What, in your opinion, is going on?
Yeah.
Do you think some persons have been paid, or tell us?
No. But what I said earlier, I said Mohbad was killed inside out. Naira Marley is not living with them, and Sam Larry is not living in that house. The people that are living with Mohbad, they are the ones that are supposed to ask that question. If you want me to talk about Naira Marley, I have a lot to say about him.
Okay.
Okay. Naira Marley is a boss to Mohbad.
Is a boss to Mohbad.
Yes, To Mohbad.
Beautiful.
I've been visiting them. They are together. But suddenly there was a day when I visit my son, he was living in a different apartment then. It's not up to an hour, but they now call me, they have been fighting with your son somewhere there, you rush come. Okay, let me take a bike, or it's very far then. Okay, I have to use leg because there's no Uber to take me to the third street then. Before reach there, the fighting will be round up, and I meet my son in a, I didn't know I can describe it. The whole body was stained with blood, and he said, "Daddy, let's go back home." Go back home? Let's go and lay a report. Let's go and do this. Say, "Daddy, this is what Naira Marley did to me."
Mohbad told you this?
Exactly.
Okay.
On that night, I was there. I witnessed it. And on that day, I wanted to go and report, say, "Daddy, they have called his friend," which is
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.